Fish sellers in Abeokuta after voting APC took to the street to protest hike in prices of commodities.
Kí ló ṣẹlẹ̀? Ẹja ó ti wọ́n. Èló ni sọ́bọ́ndé?
Ẹja tí wọ́n, ẹja tí wọ́n, ẹja tí wọ́n jù.
Kí lẹ fẹ́ kíjọba ṣe? Kí lẹ fẹ́ kíjọba ṣe?
Kíjọba bá wa jẹ.
Ṣé ẹja nìkan ló wọ́n ni? Sọ́bọ́ndé kan 1,000. Bẹ́ẹ̀ni.
Before, kúrúkòrò, we buy 5,000 rate of 24,000.
Èló wà ní, how much is it now?
78,000 naira.
78,000.
We buy the bag of sardine now at the rate of 77.
Ṣé ẹ dìbò? Ṣé ẹ dìbò? Ta lẹ dìbò fún? Ta lẹ dìbò fún? Dàpọ̀. Òye l'Àbújá ńkọ́?
Abuja.
Ta lẹ dìbò fún? Tinubu lẹ dìbò fún.
We vote for Tinubu.
Ẹ Tinubu lẹ dìbò fún. Ẹ ṣé òun pé Tinubu lẹ dìbò fún? Wọ́n máa rí, ó máa rí. Wow.
We want our president to find solution.
Ẹ tún sọ.
We want our president to find solution for this thing that is happening for our fish sellers. We are fish sellers, and we want our president to find the solution. The sardine is now 77,000.
Àwọn èèyàn wá rà mọ́, people are not buying again.
The people that are buying it is few.
Okay, they are few.
Yes.
So you are not making sales.
Yes. And
Panla kékèké yẹn.
Yes. The fish is too cost now. People are not coming out to buy the fish again. That is what we are fighting for.
Ó máa dá Àbújá.